Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ́lọ́run ti ṣàánú, ló ti dá lóhùn lọ́dún 2025 eléyìí tó kù díẹ̀ tí yóò parí. Ṣùgbọ́n ká tó máa gbéyẹ̀wò àwọn òṣèré orí ìtàgé lọ́ntọ́lọ́ ń dá lóhùn tọ́lọ́ ń bùn lóore ọmọ lọ́dún 2025, ẹ jẹ́ ká kọ́ fi ìgbà yìí ká kọ́kọ́ fi ṣàdúrà fún òṣèré orí ìtàgé Adébímpé Oyèbádé pé díẹ̀ tó kù tọdún 2025 yóò parí, kọ́lọ́n kó bá wa dá lóhùn. Ẹni àkọ́kọ́ tá kò máa gbéyẹ̀wò náà ni Ọláyínká Solomon. Ọlọ́run bùn lóore ọmọ tuntun eyín lọ́dún 2025. Ó ṣe ìgbéyàwó pẹ̀lú ẹlòmíì lẹ́yìn ìgbà tí ìgbéyàwó rẹ̀ pẹ̀lú òṣèré orí ìtàgé ilé wa Ibrahim Chatta tó forí ṣánpọ́n. Adébímpé Akíntúndé tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Wasila Coded, Ọlọ́run dá òun náà lóhùn eyín ní ọdún 2025 eléyìí tá a wà yìí. Gbogbo yín náà lè mọ Wasila Coded. Lẹ́yìn ìgbà tí ìgbéyàwó rẹ̀ tó forí ṣánpọ́n, ó tún ní ọkọ míì tí Ọlọ́run sì tàtàrà abẹ tó fún un lóore ọmọ tuntun làǹtìlanti èyí lọ́dún 2025 tá a wà yìí. Ṣùgbọ́n ìta tún gbọ́ ni pé àwọn àti àáfàá náà pé wọn ò jọ sí papọ̀, ṣùgbọ́n tó fa pẹ́ǹtùká àwo ò mọ̀ yẹn. Níta ìgbéyàwó náà ni àwọn òṣèré orí ìtàgé tọ́lọ́ ń bùn lóore ọmọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́yìn òun ẹjọ́ ẹ bá tẹ subscribe button kó ayẹ kó ọmọ kankan bẹ̀ ò ní wọlé tọ̀ wá. Ẹni ẹlẹ́ẹ̀kẹta náà ni Priscilla Òjó tó jẹ́ ọmọ bíbí inú Ìyábọ̀ Òjó. Ẹ mọ̀ pé òun náà òṣèré orí ìtàgé ni Priscilla Òjó. Ọlọ́run bùn òun náà, òun àtọkọ rẹ̀ lóore ọmọ tuntun yìí, ọmọ Tanzania Jumadi eléyìí tó fẹ́. Gbogbo àwọn ènìyàn ni wọ́n bá yọ̀, wọ́n bá dúpẹ́. Ẹ bá yọ̀, ẹ bá dúpẹ́, ẹ tẹ congratulation èyí ò sí comment section. Ẹ̀ ń tà tó máa gbé ẹ̀yọ̀ náà ní Débánkẹ́ Adéyẹyè. Ọlọ́run bùn òṣèré orí ìtàgé náà, Ọlọ́run bùn lóore ọmọ tuntun èyí ò ní ọdún tá a wà yìí ní 2025. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀ ṣàmì kọ́lọ́run ọba kó dá àwọn tí ń wojú Ọlọ́run fún oore ọmọ, kọ́lọ́run ọba kó bá wa dá wọn lóhùn.